Tí mo rà, mo tọ́jú rẹ̀. Lọ́sàn-án ọjọ́ kan, èmi kò mọ̀ pé ó ti jẹ̀ lọ. Ó bọ́ sí kòtò, òjò sì pa. Bàbá bá mi gbé láì farapa. Gbígbé tí mo gbé, gbígbọ́ ló ń gbọ́. Mo dáná fún un, ara rẹ̀ sì yá. Ó yẹ́yin 10, ó sì pa 9, ó fi kan lélẹ̀. Bọ́mọdé ò kú, àgbà ló ń dà.
Bọ́mọdé bá mọwọ́ wẹ̀ yóò bágbà jẹun.
Mo kí ẹ̀yin ọmọ yìí o, pàtàkì ní àkíyèsí ọ̀rọ̀ yín o, wípé ẹ̀yin ni ó ń di àkùkọ, wípé ọmọdé òní ni ó dàgbà tó bá di lọ́la. Ìdí pàtàkì tí a fi ṣe àgbékalẹ̀ ètò yìí nìyẹn o, wípé kẹ́yìn ọmọ wa kẹ́ lè mọ̀ wípé àwọn kan ti wà ṣáájú yín tí wọ́n dẹ̀ jẹ́ akọni, tí wọ́n fi àṣà àti ìṣe àwa Yorùbá hàn, tí wọ́n gbé yọ, tí wọ́n ṣe iṣẹ́ wọn dójú àmì, tí wọ́n jẹ́ olóòótọ́ ènìyàn. Nítorí náà, a fẹ́ kí ẹ̀yin náà ó di akọni, a fẹ́ kí ẹ̀yin náà ó di olókìkí, kí ẹ̀yin náà di mánigbàgbé. Kí ni mo pè ó?
Mánigbàgbé.
Kí ẹ̀yin náà di mánigbàgbé
Káwa náà di mánigbàgbé.
Láwùjọ ilẹ̀ wa Nàìjíríà, ní ilẹ̀ adúláwọ̀ àti káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, kí a máa gbọ́ orúkọ yín lẹ́yìn ìwá ọ̀la, kí inú wa kó máa dùn, kára wa kó máa yá. Ìdí nìyí tá a fi gbé ètò yìí kalẹ̀. Torí náà, mo kí ẹ̀yin ọmọ wa tí ẹ wà níbí wípé ẹ kú oríire tẹ́ ẹ wà lábẹ́ ètò yìí, tẹ́ ẹ wà ní àgbàlá ọgbọ́n, ìmọ̀ àti òye. Àwọn á fi òye yẹn yé yín báyìí. Bẹ́ẹ̀ là á dẹ̀ ń rọ gbogbo àwọn ẹlẹgbẹ́ wa níbikíbi tí wọ́n bá wà, níbikíbi tí wọ́n ti ń wò wá, wípé ohun tí a ṣe àgbékalẹ̀ rẹ̀ ni láti fi òye ọ̀làjú àwa Yorùbá hàn, torí pé ẹ̀yà kan gbòógì ni ẹ̀yà Yorùbá jẹ́ káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ọ̀làjú wa ò sì lẹ́gbẹ́, ọ̀làjú Yorùbá ò lẹ́gbẹ́. Kí ni mo wí o?
Ọ̀làjú Yorùbá ò lẹ́gbẹ́.
Àwa la ní ìkíni.
Àwa la ní ìkíni.
Láàárọ̀,
Láàárọ̀, níyàlẹ́ta, lọ́sàn-án, nírọ̀lẹ́, Àti lálẹ́.
níyàlẹ́ta, lọ́sàn-án, nírọ̀lẹ́, àti lálẹ́. Àwa la ní ìbọ̀wọ̀ fágbà, a máa ń tẹríba fágbà, àwọn òbí wa àti gbogbo àwọn ẹnikẹ́ni tó bá jù wá lọ. Àṣà yìí kò sì wọ́pọ̀ nínú àṣà àti ìṣe àwọn ẹ̀yà míì ní orílẹ̀-èdè àgbáyé. Òun lẹ́ fi rí wípé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kò síbi tí wọn ò ti nífẹ̀ẹ́ láti máa sọ èdè Yorùbá, kò síbi tí wọn ò ti nífẹ̀ẹ́ láti máa sọ èdè Yorùbá. Èdè abínibí wa Yorùbá ó ṣe pàtàkì púpọ̀, ó sì dára, ó sì fi ìwà àti ìṣe wa hàn.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Bọ́mọdé bá mọwọ́ wẹ̀ yóò bágbà jẹun.
Akọni míì, akíkanjú míì Nílẹ̀ káàárọ̀ òjíire bí tá a máa gbé yẹ̀wò lórí ètò yìí lónìí, òun ni màmá wa Madam Ẹfúnróyè Tinubu. Màmá wa Madam Ẹfúnróyè Tinubu, ọmọ ìlú Abẹ́òkúta ni wọ́n. Wọ́n sì jẹ́ oníṣòwò pàtàkì. Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣòwò wọn pẹ̀lú eléwé ọmọ. Wọ́n ṣe káràkátà. Wọ́n kọ́ iṣẹ́ yìí lọ́dọ̀ ìyá tó bí ìyá wọn. Wọ́n sì di gbajúgbajà nítorí pé nígbà tí ọkọ wọn tí wọ́n fẹ́ nílùú Abẹ́òkúta tó ṣaláìsí, wọ́n wá dìde, wọ́n fẹ́ ọkọ míì, wọ́n fẹ́ ọ kábíyèsí aláyélúwà Eléko tìlú Èkó, kábíyèsí ọba Àdèlé. Kí ni mo wí o?
Kábíyèsí ọba Àdèlé.
Wọ́n wá kó wá sí ìlú Èkó láti ìlú Abẹ́òkúta ní ọdún 1933. Wọ́n sì jẹ́ oníṣòwò pàtàkì, gbajúgbajà oníṣòwò pàtàkì. Wọ́n ń ṣe òwò iyọ̀, wọ́n ń ṣe òwò pẹ̀lú àpapọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n ń darí àkóso ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà yẹn lọ́hùn-ún. Wọ́n wá tún jẹ́ olóṣèlú, ẹni tó mẹ̀tọ́ tó mọ̀ yẹ. Ṣé mọ̀ yí pé àwa Yorùbá a máa ṣe nǹkan wa létòlétò ni? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
A máa ṣe nǹkan wa létòlétò ni. Nítorí náà wọ́n ṣe ẹ̀tọ́, wọn ò hùwà tinúmi ni wọ́n ṣe, wọn ò hùwà jàgídíjàgan, wọn ò hùwà wípé mo ti tójú bọ́, mo lè dá dúró fúnra mi. Àkókò tọba làṣẹ ní tiwọn. Wọ́n sì ní ìtẹríba àti ìbọ̀wọ̀ fún àwọn kábíyèsí aláyélúwà nílẹ̀ káàárọ̀ òjíire bí. Màmá wa Madam Ẹfúnróyè Tinubu, wọ́n jẹ́ olóṣèlú pàtàkì. Kí ni mo wí o?
Wọ́n jẹ́ olóṣèlú pàtàkì.
Wọ́n dẹ̀ ṣe ojúṣe wọn.
Wọ́n dẹ̀ ṣe ojúṣe wọn.
Wọn ò ń ṣọ̀lẹ o. Nítorí náà ẹni bá fẹ́ di pàtàkì, ẹni bá fẹ́ di akọni, ẹni tó bá fẹ́ ṣe oríire nílé ayé tá wá yìí, kò ní ṣọ̀lẹ o. Ó máa kọjú mọ́ṣẹ́ ẹ̀ ní o. Iṣẹ́ yòówù tó bá ń ṣe, ó máa kọjú mọ́ ní, ó máa mú iṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn. Màmá wa Madam Ẹfúnróyè Tinubu, wọ́n mú iṣẹ́ ìṣòwò lọ́kùnkúndùn, wọ́n gbájúmọ́ lójú méjèèjì, wọ́n sì di akọni, wọ́n di gbajúgbajà nídìí iṣẹ́ náà. Ọ̀yá, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn o. Àwa ọmọ Yorùbá, oríṣiríṣi àṣà àti ìṣe ńlá ní ní ìkáwọ́ wa. Àwọn aṣọ wa tí a máa ń wọ̀, ẹ rí gbáríyẹ̀, ẹ rí agbádá, á dé fìlà sí i. Ìmúra wa gan ó máa ń wúyàn. Kí ni mo wí o?
Ìmúra wa gan ó máa ń wù ẹ̀.
Ìmúra wa ó fi wá hàn gẹ́gẹ́ bí ẹ̀yà kan tí ò lẹ́gbẹ́, tí kò sí ẹlẹgbẹ́ rẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin ẹ wo àwọn ọmọ mi, ẹ rí bí ojú àwọn ọmọ mi ṣe gúnrégé, ẹ wo irun tí wọ́n dì. Oríṣiríṣi irun la ní o nílẹ̀ káàárọ̀ òjíire bí tí àwọn ìyá wa máa ń dì láyé àtijọ́. Wọ́n máa ń di korobá, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, korobá, wọ́n máa ń di ṣùkú. Ṣùkú lẹ rí tí àwọn ọmọ wa dì yìí. Kí ló orúkọ ṣùkú tẹ dì yìí o?
Ṣùkú.
Ṣùkú kí ni?
Ṣùkú ọ̀gẹ̀dẹ̀.
Ṣùkú ọlọ́gẹ̀dẹ̀. Ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Eléyìí tí wọ́n dì yìí, òun là ń pè ní ṣùkú ọlọ́gẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa náà, bẹ́ẹ̀ làwọn náà máa ń wọ bùbá, ṣòkòtò, wọ́n máa ń wọ gbáríyẹ̀. Ẹ rí aṣọ táwọn ọmọ wa wọ̀.
Ṣe rí i pé wọ́n jojú ní gbèsè bí àwa Yorùbá ṣe rí nìyẹn. Nítorí náà kò sẹ́lẹ́gbẹ́ wa. Kí ni mo wí o?
Kò sẹ́lẹ́gbẹ́ wa.
Kò sí ẹlẹgbẹ́ wa.
Kò sí ẹlẹ́gbẹ́ wa.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Bọ́mọdé bá mọ ọwọ́ wẹ̀ yóò bágbà jẹun.
Ẹyin ló ń dàkúkọ. Kí ni mo wí o?
Ẹyin ló ń dàkúkọ.
Ẹyin ló ń dàkúkọ.
Ẹyin ló ń dàkúkọ.
Ẹ̀yin ló dàgbà.
Àmín.
Ẹ tagbà dà.
Àmín.
Ẹ tójú bọ́.
Àmín.
Ẹ rí bá ti ṣe.
Àmín.
Ẹ rọ́nà gbégbá o.
Àmín.
Ẹ wá jẹ́ kí a pe màmá wa, arábìnrin Abọ́sẹ̀dé aya Àjàlá, láti wá fọ̀rọ̀ wá yín lẹ́nu wò ní ṣókí, láti jẹ́ ká mọ̀ pé bóyá ohun tí a bá yín sọ nípa màmá wa Madam Ẹfúnróyè Tinubu ó wọ̀ yín létí tàbí kò wọ̀ yín létí. Màmá wa arábìnrin Abọ́sẹ̀dé aya Àjàlá, ọ̀pọ̀n sókàn yìí.
Ẹ kú ìjókòó ẹ̀yin akẹ́kọ̀ọ́ o. Ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i. Àwọn bàbá wa tún ti bá wa sọ̀rọ̀ lórí obìnrin takuntakun ní ilẹ̀ adúláwọ̀. Ta ló lè sọ fún wa orúkọ obìnrin náà?
Màmá wa Ẹfúnlóyè Tinubu.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ta ló lè tún sọ fún wa ọmọ ìlú bo ni màmá wa Ẹfúnlóyè Tinubu?
Ọmọ Abẹ́òkúta ni.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ta ló lè tún sọ fún wa irú iṣẹ́ tí màmá wa ń ṣe?
Oníṣòwò.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣeun púpọ̀.
Ẹ̀hẹ́n, níbi tí à ń lọ ibẹ̀ ni adé yìí. A ti sọ̀rọ̀ nípa obìnrin oníṣòwò, ògbóǹtarìgì, akọni olóṣèlú, màmá wa Madam Ẹfúnróyè Tinubu, láti ìlú Abẹ́òkúta títí tó fi dé ìlú Èkó. Oníṣòwò ni wọ́n, òṣèlú ni wọ́n, akọni ènìyàn ni wọ́n. Wọ́n dẹ̀ gbìyànjú nígbà ayé wọn. Káàkiri ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti mọ màmá wa Madam Ẹfúnróyè Tinubu. Ó yá, ẹ pàtẹ́wọ́ fún èmi náà o. Níbí ni a máa dẹnu dúró lórí abala ètò yìí lọ́jọ́ ìní. Ẹ̀yin ni ó ń di àkùkọ, bọ́mọdé ò bá kú, àgbà ló ń dà. Títí di ìgbà míì láti máa mú akọni míì tọ̀ yín wá láwùjọ ilẹ̀ wa Yorùbá, mò ń kí gbogbo yín pé ẹ ó ṣoríire o.
Àmín.
Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Títí dìgbà míì, ire o.